Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, I'd like to specially welcome and recognize one of the biggest supporters of entertainment in Nigeria. Alhaji Musiliu Akinsanya, MC Oluomo, TK Fashion. Thank you, thank you. Tó bá lọ yí jù ayé ẹsẹ̀ kọ́tà rẹ̀. Distinguished ladies and gentlemen, I'd like to recognize and welcome one of the biggest supporters of entertainment in this part of the world, Alhaji Musiliu Akinsanya, MC Oluomo. Can I have a round of applause for him, please? Right about now, I'd like to welcome on stage a God who, when he gets angry, fire comes out of his mouth. Distinguished ladies and gentlemen, if you've never seen it, you will see it tonight. Ladies and gentlemen, please welcome Shango! In French. Mademoiselle
Bó jẹ́ kí n lọ sọ̀rọ̀ kẹ́ẹ̀rí ká máa sọ. Bó jẹ́ kí n lọ sọ̀rọ̀ kẹ́ẹ̀rí ká máa sọ. Àlàyé
Ọba ti wà lóṣèlú.
Bó jẹ́ kí n lọ sọ̀rọ̀ kẹ́ẹ̀rí ká máa sọ. Bó jẹ́ kí n lọ sọ̀rọ̀ kẹ́ẹ̀rí ká máa sọ. Àlàyé
Nkechi Blessing. Sha wants to win about 500,000 to the work.
Balẹ̀tì, ó wálé o, ó pọ̀ wá. Respect.
Small media.
Ìbejì. Láyé. Ọdún kúnlẹ̀ gánà ọ̀hún. Àwọn tajà kúnlẹ̀ kí ẹ̀ láìsí àbábá. Àlùbáríkà. Robert. Òun dà ọ̀sẹ̀ fẹ́lẹ́ sílẹ̀ bẹ̀. Ọlọ́run àtàrí ẹ̀jẹ̀ lọ kú. Kì í ṣe ẹrú ọmọdé. Àlùbáríkà. Gbogbo Johannesburg ló bá sọ̀rọ̀ o. Ọlọ́run ọba. Gbogbo Johannesburg.
Na Shango wey no get fire for mouth, I want to see now.
Gbogbo Cape Town. Ọdún kúnlẹ̀ gánà ọ̀hún.
Ayaje, thank you very much. God bless you. Please say something.
It is an honor to receive this special recognition award from Culture. Culturati has become a brand that has come to stay because without our culture, we are nobody. What is culture? Culture is the way of life of a group of people. And culture is language, the way we dress, the way we talk, the food we eat, and everything that is us. Without your culture, you are nobody. Ìṣẹ̀ṣe òun ni àgbà. Ìṣẹ̀ṣe wa àti àṣà wa kò gbọdọ̀ parun. Ẹ ṣé, thank you very much.
Ẹ ṣé àdúpẹ́ o, Yèyé Lára Fáṣọlá, ẹ ṣé o. Ẹ má lọ mà. Thank you, thank you. The queen of palm wine. I see you. Thank you. The next award is a special recognition award presented to Chimites. Can I have a round of applause for Chimites, ladies and gentlemen?
Applaudissez s'il vous plaît pour Jimite.
Chimites, let's have you on stage.
Venez s'il vous plaît, Monsieur Jimite.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.